Bàbá mi àgbàlagbà, kábíyèsí, kábíyèsí rẹ, onílé ọlá. Kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run tó lọ́kọ́rin kése. Kábíyèsí, kábíyèsí rẹ, arúgbó ọjọ́. Kábíyèsí, kábíyèsí rẹ, oníṣẹ́ ìyanu. Mo ní kábíyèsí ni wọ́n máa wí lójoojúmọ́. Mo ní èmi ò jẹ́ fi ọ́ ṣeré, Ọlọ́run tèmi, Ọlọ́run tí ń tọ́jú mi. Èmi ò jẹ́ fi ọ́ ṣeré, arúgbó ọjọ́. Àdàgbà mọ́tẹ̀ pa, àdàgbà mọ́ pààrọ̀ oyè. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá mi àgbàlagbà oyè. Kábíyèsí, kábíyèsí ẹ, Ọlọ́run tèmi, Ọlọ́run tó ń pa wá, tó ń jí wa lójoojúmọ́, Ọlọ́run tí ò jẹ́ àti ojú oorun dójú ikú lọ́jọ́ tèní, Ọlọ́run tó tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ẹ wá rí i pé kábíyèsí rẹ náà ní kábíyèsí bàbá àgbàlagbà oníṣẹ́ ìyanu. Gbogbo yín tí Ọlọ́run tó ti jí sí ìmọ́lẹ̀ alààyè lénìí, ẹ jẹ́ jọ máa ṣe kábíyèsí farúgbó ọjọ́, jẹ́ jọ máa ṣe kábíyèsí fóníṣẹ́ ìyanu. Kémi wá máa fi eléyìí kí n máa fi kí yín kú àmójúbà ètò tèní, ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́, Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tí n bá ti dé báyìí, èmi àti àlejò mi náà làjọ máa ń dé. Ṣé rí àlejò mi tí àjọ máa sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo máa fi gbà wá níyànjú lénìí, òun náà ni mo pe àkórí ẹ̀ ní má jẹ́ onílara. Má jẹ́ onílara. Gbogbo ibi tó bá ti bá ara rẹ̀ pátápátá, tó bá ti ń dà fọ́mọlàkejì ẹ, jẹ́ kí inú rẹ ó máa dùn sí i. Má torí pé ó ti dá fọ́mọlàkejì ẹ kó bẹ̀rẹ̀ sí ní kanra, kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹsá. Bóyá ọ̀rẹ́ rẹ rọkọ̀, kàkà kó bá gbọ́ Ọlọ́run ga, kó sì wojú Ọlọ́run pé Ọlọ́run ó sì ṣe tèmi náà o. Kí wọ́n ló wá bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri pé, "À, ẹ mọ̀, tí ń ṣe 419. À, ẹ mọ̀, ó lọ já lé ní, ó lọ fọ́ lé ní. Ẹ mọ̀, àwọn ya lọ́kọ̀ ni." Kò sí ní tó kàn ọ́ ń bẹ́ẹ̀. Má jẹ́ onílara. Bó bá ti ń dà fọ́mọlàkejì ẹ, máa jẹ́ kí inú rẹ ó máa dùn sí i. Kó sì máa gbàdúrà sọ́lọ́run pé, "Ọlọ́run, ó ṣe tèmi náà." Mo sì ní ayọ̀ láti sọ fún ọ pé yóò ṣe tiẹ̀ náà. Ó ti di dandan, tiẹ̀ á dé, ayọ̀ ẹ á dé, gbogbo ojú náà ló máa rí i. Nípa ìlara, ìlara ò lè gbé ẹ gùnkè. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ̀yin ò, ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó. Tí mo fi máa padà dé, èmi àti àlejò mi làjọ máa dé. Àwa kan lọ agbami ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan. A padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́, Aláṣàkẹ́ tiyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀ rí, àlejò tèmi lórí ètò lénìí, àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ló tún máa bá dé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà la dẹ̀ máa tún kọ́. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé púpọ̀.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Ah, ó ga. Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà láàfíà.
Wọ́n wà lálàáfíà.
I told her already. Wọ́n wà láàfíà. Okay.
Gbogbo ilé wà lálàáfíà. Èmi gan tí mo ti sọ wípé ẹ káàbọ̀ tẹ́ ẹ ti dáhùn. Tí mo ti ní, tí mo tún lọ ń. Ó dáa, ẹ ti rí ojú àlejò mi lénìí, ẹ tí ń wò pé, ah, ojú wọn ó sì dàbí ojú Yorùbá wa. Ṣùgbọ́n èdè wọn ti fẹ́ máa yàtọ̀ sí ti Yorùbá wa. Ọmọ Yorùbá ni wọ́n o. Báyìí, ẹ rí nígbà wọ́n bá sọ.
Okay.
Àlejò mi, ẹ bá mi introduce ara yín fún àwọn aráalé.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Yes. Good morning, everyone. My name is Victory Chinenye Akingbade, the girl that you know as Vicky Dancer Akingbade. I'm a certified professional aerobics and dance instructor, wellness and lifestyle coach. So that is to say, I love to help people stay fit and healthy. I'm Igbo, original Igbo, married to Yoruba. So,
Mo fẹ́ gbọ́.
And funny enough, ọmọ Ọgbà o.
The Yoruba did not, don't worry.
Ọmọ ọgbà, ọgbà ló bí yín sí.
Yes, so ọgbà ló bí mi sí.
Can you imagine?
Ọgbà, ọgbà ló bí mi sí.
Ọgbà náà bí yín sí.
Yeah, I'm sorry.
Ẹ dẹ̀ gbọ́ Yorùbá.
I gbọ́ the Yoruba, but I cannot speak the Yoruba very well.
Ẹ máa gbìyànjú lórí ètò ilé ni.
Àbí o, máa ṣe díẹ̀díẹ̀ náà.
Ẹ dúró, ẹ ní Vicky Akingbade.
Victory Chinenye Akingbade.
Victory Chinenye Akingbade. Chinenye Yíbò, Akingbade Yorùbá. Báwo ló ṣe jẹ́?
Okay, so I hail from Ohaukwu Local Government, Ebonyi State. So that's me as Chinenye.
Ibi tán ti bí yín nìyẹn.
Ibi tí mo ti wá nìyẹn.
Ẹ wá lọ ṣe kí ni?
So, and I'm married, legally and happily married to my heartthrob, ọmọ Ondo, ọmọ Yorùbá pàtàkì.
Ọmọ Yorùbá àtàtà.
Àtàtà, okay. It's going to be a fun day for us, so because what I do is to help you stay fit and healthy. So laughter is therapeutic. So
Ó túmọ̀ sí pé a máa rẹ́rìn dáadáa lórí ètò lénìí. Ẹ̀yin ẹ má worry o, báwọn bá ṣe ń sọ, wọ́n bá ṣe ń jù, lèmi ò mọ̀ ṣe kí ni, ní mọ̀ tú fún wa. Ẹ̀yin lọ fẹ́ ọmọ Ondo.
Yeah, ọmọ Ondo.
Ibẹ̀ ni Akíngbadé ti jáde wá.
Yes.
Ẹ̀hẹ́n. Ẹ wá ń ṣàlàyé àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe fún wa. Ẹ ní fitness coach, àbí báwo lẹ ṣe pè lẹ́ẹ̀kan?
I'm a dance and aerobics, Yes.
Dance instructor.
So
Ẹ mú sùúrù, èmi fẹ́ mọ̀ tú fún àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Dance instructor, àbí?
Okay.
Wípé ẹ máa ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe máa ń jó.
Okay, so dance and aerobics, it means a máa ń kọ́yàn bó ṣe ń jó. Then wọ́n máa ń fi ṣe fitness. The aerobics part of it is the exercise part of it.
Exercise.
So wellness and lifestyle coach means that it's a total being, it's a total body workout. So it's not just you exercising your hand, it's exercising, it's a holistic exercise. So it means
Gbogbo láti gbogbo ara pátápátá.
Physical, spiritual, because we will not forget our source, which is God too.
God.
Physical, spiritual, mental, emotional, social. So it's an all-round.
All round.
So I'm a wellness and lifestyle coach, certified one.
Certified. Ó túmọ̀ sí pé ẹ lọ kàwé gboyè fún.
Yes.
Ṣé ẹ lọ sílé ìwé gíga?
Yes. So Victory is a graduate of Uniben. I studied theater art, majored in dance. So you see that it's really a career.
Theatre art.
So I'm a trained fitness instructor from Hit Fit Center, Accra, Ghana. So
Ó dàbí ẹni pé a ti mọ ibi tá à ń lọ léni, ibi tá a máa ti dúró léni. Wọ́n ní àwọn jẹ́ ẹni tó lọ kàwé gboyè nínú iṣẹ́ tíátà, táwọn dẹ̀ wá major níbi abala ijó.
Yes, abala ijó.
Ẹ bá ti ń gbọ́ pákálẹ́, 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 pákálẹ́,
You know, the acrobatic and everything. So.
Nídìí iṣẹ́ tíátà, ẹ̀hẹ́n, àwọn gangan ni. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ tẹ mú iṣẹ́, àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tẹ mú?
Okay, professionally, I started, I think, yes, I understand you. So you're speaking in Yoruba, I'm speaking in English. So professionally, I start, it's something that I've been doing from childhood, actually. Láti ọmọ Ọmọ kékeré, I've always loved to do something very energetic.
Ọmọ kékeré.
You understand? So I remember while in primary school, I was the lead dancer in cultural dance in this Ogba too, and in Lagos.
Máa ń kọ́ wọn jó.
So secondary school too, I was in the dance group, but in secondary school they know me more with football. So that's why I said I do a whole lot of things that is energetic.
Ẹni sọ̀rọ̀, ẹ tún gbá bọ́ọ̀lù.
So In secondary school, I was one of their top best in football. I played for Principal Cup, bringing in trophies, and also played for Pepsi Academy, Golden Gates, which is popular. And so we have some.
Ṣé ẹ wá gbá bọ́ọ̀lù mọ́ nísìn?
No, my father thought I was going to be a footballer actually, but you know what I like I said, mo ti ń like mo like kí n máa ṣe nǹkan tó ní agbára gan, very energetic. And so the football thing was just a side part for me, just making sure that I'm mingling with the guys, I'm doing that which I love to do. But I found interest more in the dance part. So while in school, before I even ventured, I even got admission into school. I've been doing one or two side hustles, like somebody seeing me dancing, like, ah, even while I was much younger, and they're like, "Ah, This girl, you be very good o.
Ó mọ̀ jó.
Ah, ó mọ̀ ń jó gan, oya, mo fẹ́ ṣe fídíò kan, oya, wá join.
Wá jó.
So way back, as little as then, I've been featuring in videos, with people then, and we dance. And so going into school, I already have a focus. I already knew what I was going to do, and it's just for me to fine tune Myself.
yourself.
So bí mo ṣe wọ school, mo wá lọ ṣe theatre. In theatre art is diversified in different angles where you have the broadcasting and all sorts. You have the acting rather, and all stuff.
Àwọn tó tó máa ṣeré àgbéléwò, àwọn tó máa jó.
So you have the acting, you have the modeling, you have. So I majored in dance. So where you have the acrobatic, we are under, like people will always tag us, we are under one tree and we are doing, so, and it's been like that, and today, to the glory of God, and I don't just dance, I also use it to help people stay fit and healthy.
To help people.
So
Ibi tí mo tiẹ̀ wá ń lọ náà nìyẹn, wípé ẹ lọ kọ́ ijó nílé ìwé, ṣùgbọ́n nígbà tẹ́yin máa bẹ̀rẹ̀ sí ní lò láti fi ṣiṣẹ́, ẹ fi aerobic sí i. Ẹ̀hẹ́n. Kí ló sún yín débẹ̀? Kí lẹ rò?
One of the major things that made me to venture into my business, one, I'm a career person because I studied dance. One of the things that made me to venture into my kind of field I am is totally health.
Iṣẹ́ tẹ̀ ń ṣe gangan.
We have a whole lot of working cups. We have a lot of people who look healthy, who look fit. People are looking at you and like, "Oh, Ola, Sister Ola, you're looking very beautiful there." And to you, you can't lie to yourself. You know if you are healthy or you are not.
Or not,
It's not everything they say out. Maybe ara yín le àbí ẹ wà okay, So you'll be the one to tell yourself the truth.
Ara yín ò le.
So one of the things that really prompted me into what I am doing today is because I want to help people healthy.
Ẹ ní sọ̀rọ̀ àlejò mi, ẹ má ẹ orí tẹlifíṣàn Yorùbá la wà, ẹ mọ̀ bá wa ju àwọn Yorùbá díẹ̀díẹ̀, àwọn nǹkan tó ràn yín lọ́wọ́ tẹ́ ẹ fi wò pé, ah, ó dà, èmi náà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí kí àwọn èèyàn máa fi jó, ṣùgbọ́n kán tún máa fi tún ìlera ara wọn ṣe, kán máa fi tún health wọn ṣe. Òun náà ni pé ó yá, ẹgbẹ́ ńlẹ̀ láti bẹ̀. Ní tí wọ́n ti ń sọ látàárọ̀ nìyẹn wípé àwọn máa ń wò ó pé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń rìn lọ lójú títì, wọ́n á ní wọ́n fine, ṣùgbọ́n ọ̀n dà pé dénú.
Wọ́n look okay.
Ìwọ ló máa wá sọ bóyá ó wà òkè dénú, torí kò sẹ́ni tó máa gbénú ẹnì kejì mọ́.
Well, if you are fit, you are fit for yourself.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, làwọn fi wá wò ó pé báwo làwọn ṣe lè máa ran àwọn èèyàn lọ́wọ́ káwọn náà kán lè dá pé dénú bọ́n ṣe rẹwà níta. Ó yá, ẹgbẹ́ ńlẹ̀.
So agaga bí jam lesson.
Ẹ máa sọ ṣe.
You see, Like I said, studying dance is not just the main issue.
Àmọ̀ down.
I can just do the dancing and tomorrow I'm doing something else.
Else.
But because as I'm doing it, even as I'm helping you to keep fit, even myself, I am keeping fit. So I am being conscious of my health too.
Health.
So it's very beneficial. So I decided to say, okay, fine. I want to help people achieve their goals, become a better version of themselves. You can be beautiful and you are not beautiful inside. So I want you to be able to get that health achievement. So nǹkan tí mo wá try ṣe lẹ́yìn ijó tí mo kọ́ yẹn. So I decided pé, ah, okay, báwo máa ṣe tẹ̀síwájú pẹ̀lú ijó yẹn. Not just dancing. Yes, I dance for artists. I've worked with a whole lot of people, thank God.
Ah, sì máa sọ nípa ìyẹn.
So I've danced with artists, secular and gospel, and choreography and all stuff. But this part that I'm talking about, health, don't forget that that part too, as you're doing it, is an exercise. Except you're not doing it the way you should do it. But people that understand or knows that they can use dancing for health knows that they are actually exercising. So mo wá lọ sí training, because whatever you're doing, you need to understand what you're doing. So I needed to be certified in that angle too. So mo wá lọ sí training for fitness. Now in fitness, we have diverse kind, we have different kind of, it's different field actually. So I basically, I majored in the same way I majored in dance when it comes to theater art. I now majored in aerobics. Now, aerobics is cardiovascular exercise. Let me break it.
Ẹ break it.
Dance is a movement rhythmically with sound and all stuff. It means that when I want to come in, now dance is a total body workout. It's fun.
You sing, we know you. So when you're playing your song or we're listening to your song, there's no, except it's just the solemn part or the worship part. Even the worship part, there's this prompting that you want to lift your hand, you want to do something, you know. But nínú orin, there is no how you would want to dance, especially when it has beats. So that is a rhythm now. You get? So dance is a total body workout, which is move, which is fun. And don't forget that in dance, so we have what we call tap dance. So this one, there's no even music. So you can be doing, there's still a rhythm. You understand? And exercise now is any activity, any bodily activity now. You see your body is involved. Is any bodily activities that enhances physical fitness or maintains physical fitness and overall health, which is where we are in now. Overall health. Overall health is not just the physical. We're talking about the holistic part of it now. The physical, the mental, the social, the emotional, you know. So overall health and mental health. Because we have a whole lot of people who are going into depression, who are going, I've been, it's not like a victim. I once experienced it. And when I talk about depression, which I know you still want to come over that part, it can be triggered by anything. So it's not until you have a bad marriage or you have a, so now bringing dance and fitness together, I felt, okay, fine, let me be certified in this part. Let me know. Aerobics is working on cardiovascular, working on your hearts. We are focusing, pé, you know, I won't, you explain that in Yoruba. Life does not have duplicates.
Ẹ wọ́n ní ẹ̀mí ò láàrọ̀.
Your car.
Kò ní èkejì.
You see life, tí ẹ̀mí yẹn bá ti lọ once, it's off.
Bẹ́ẹ̀ni.
You understand? So there is Nothing like duplicates.
kò ní àrọ̀ tó ń pè ní.
You understand? So that is why Vicky will always tell you, you yourself, you can't lie to yourself. If you are fit, everybody sees you, oh, you are beautiful, you are this, you are that. People have the tendency to want to, even when you are doing wrong, they will be hailing you. Even when you are doing wrong, that's the part of human beings that is worst. Even when they see that this thing you are doing is wrong, you are eating wrongly, you are exercising wrongly, they will hail you. But you yourself, that you are eating that food, which I'm sure when you ask that question, I will break it down on different kind of exercise, what to do and how to maintain your health. You know, you yourself will not lie to yourself. So that's why I always say prioritize your health. So that alone made me, I'm coming back to your question, made me to say there is a whole lot to human self, human body. There's a whole lot to do for human than just to say and say, okay, you're just dancing. So I brought in the two, got certified with this, with my certification, got certified with this, came in and said, okay, how do you do it? There are some people who can do stretch as exercise. Orin worship, wọ́n kàn máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí, you know.
Àlejò mi, ẹ mú sùúrù, ẹ sì máa sọ̀rọ̀ tó pọ̀ fún wa lórí ètò lẹ́ni. Ó dá mi lójú pé ẹ̀ ń bá àlejò mi lọ. Gbogbo nǹkan tí wọ́n ti ń sọ látàárọ̀ náà ni pé àwọn mú ìlera ara tiwa ní òkúnkúndùn. Ó jẹ́ nǹkan tó máa ń jẹ àwọn lógún, tó jẹ àwọn lọ́kàn. Nítorí ẹ̀ làwọn ṣe wò pé, ijó táwọn ń jó yìí o, àwọn tún gbọ́dọ̀ fi máa ṣe kíni, tún máa fi tún ìlera ṣe. Làwọn wá wò pé okay, káwọn lọ sí ibi tí wọ́n tún ti ń kọ́ ẹ̀kọ́ sí ìlera ara wa tó máa fi pé láti irun orí dé èékánná ẹsẹ̀. Àlejò mi sì wà níkàlẹ̀, wọ́n sì máa sọ àwọn àǹfààní tó wà nínú ká máa ṣe exercise. Wọ́n máa sọ àǹfààní tó pọ̀ nínú ẹ̀, wọ́n máa sọ fún wa lénìí kan tó lọ. Ṣùgbọ́n a fẹ́ lọ dé òkè lọ́hùn, a fẹ́ lọ fẹsẹ̀ rajó díẹ̀ ní inú ilé agbára wa. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé?
Hey, I have plenty songs. Oh. Okay, because it's Kaftan TV and it's Yoruba. Okay, okay.
Kò sí èyí tá a lè wo.
Yoruba song. There's even a song Vicky has featured. That song, what's the name of that song?
Ijó, Ijó Jésù.
Ijó Jesu, eh. Yes, let's start with that. I featured in our last song, so let's start with that.
Ó dáa, ó dáa, ẹ jẹ́ ká tẹ̀ máa rí àlejò mi dáadáa níbi tí wọ́n ti ń kó mọ́lẹ̀. Ó dáa, àlejò mi ní ká lọ wo orin atọ́kùn Ọlá Ọ̀nàbánjọ, Ijó Jésù, ká fi fi ẹsẹ̀ rajó. Tá bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà lórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi pàtàkì pàtàkì. Ẹ ti rí bá a ṣe ń bá lọ láti ìgbà tá a ti dé, ẹ ti rí pé irú ojú tí ẹ kì í máa ń sábà rí lórí ètò yìí náà Lẹ rí léni. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀kọ́ tí wọ́n fẹ́ dá wa, ó ṣe pàtàkì ká gbé wọn wá. Nítorí ẹ̀ lèmi ṣe sọra tèmi di àyàn ògbufọ̀. Gbogbo ohun tí wọ́n ń sọ fún wa, lèmi náà ń gbìyànjú láti máa tú, nítorí pé kẹ́ ẹ lè mú ẹyọ kan tàbí méjì dání náà ni. Àlejò mi, ẹ kú ìjókòó.
Ẹ ṣé.
Ó dáa, léni, nǹkan yìí bó ṣe ń sọ Yorùbá dáadáa.
Okay. Okay.
Kẹ́ ẹ lè lọ máa bá mi sọ fún bọ́dà mi tẹ́ ẹ bá délé. Tẹ́ ẹ bá ti délé léni sìn, tí ẹ mọ̀ tẹ́ ẹ máa fi kí bọ́dà mi, ẹ máa sọ pé ẹ kú ilé sà.
Ẹ kú ilé sà. No, ẹ kú ilé baálé ilé mi.
Ah, ṣé ń gbọ́? Ẹ̀yin gan tún ti ṣáájú, wọ́n ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n.
So
Èmi sì ní kí n rọra máa mú fún yín ní ibi kéékèèké. Ẹ kú ilé baálé mi, àbí? Lẹ fẹ́ sọ. Kẹ́ ní ṣé ẹ ti jẹun.
Ṣé ẹ ti jẹun?
Ṣé wà okay? Ṣé mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín gan?
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀. Ẹ máa nǹkan tí ẹ máa sọ tẹ́ ẹ bá ti délé.
Kò ní kí n béèrè question mọ́.
Ẹ tún fẹ́ béèrè question mọ́. Ẹ kí lẹ ṣe wá fẹ́ sọ Yorùbá? Ó yẹ jẹ́ tí tún kọ́ yín ní tẹ́ ẹ máa sọ.
Okay.
Ẹ sọ pé olówó orí mi.
Olówó orí mi.
Ọkọ mi.
Ọkọ mi.
Mo nífẹ̀ẹ́ yín gan ni o.
Oh my God, mo nífẹ̀ẹ́ yín gan. Ẹ ṣé gan sir.
Ẹ ti gbọ́ gbogbo Yorùbá tán. Ah, kí lèmi ṣe wá ń kọ́ yín?
You see, I'm already doing the exercise we are.
Kí lèmi ṣe wá ń kọ́ yín níbí?
Oh my God.
Ó ga jù. Ẹ á sọ̀rọ̀ lọ nípa àwọn nǹkan tó sún yín sí iṣẹ́ ètò ìlera, pé ká ṣe exercise, ká fi kí ìlera ara wa, health wa, kó fi yẹ kó wà, bó ṣe yẹ kó wà. Eléyìí tẹ̀dẹ̀ ní ẹ lọ major ní aerobic, tẹ̀dẹ̀ pé ní ètò ìtọ́jú ọkàn.
Yeah, cardiovascular exercise.
Cardiovascular exercise. Ẹ̀hẹn. Tó nǹkan tó máa tọ́jú ọkàn wa, tó máa jẹ́ kí ọkàn wa kó ṣe gbogbo àwọn eré ìdárayá tá a máa máa ṣe, tó máa jẹ́ kí ọkàn wa kó wà bó ṣe yẹ kó wà. Nítorí tí ó bá ti sí àrùn ní ọkàn wa, kò ní sí heart attack, kò ní sí.
If there is no, please, so I can get that. Àrùn is what?
Àrùn, tí ó bá ti sí àìsàn.
Okay, as in health.
Sickness.
Sickness.
Ní heart wa, kò ní sí nǹkan tá a máa pè ní heart attack.
Yes, there will be reduction of heart attack.
Attack. Àwọn yẹn náà lè ń ṣàlàyé fún wa tẹ́ fi wádìí gbajúgbajà nídìí iṣẹ́ exercise àbí nídìí iṣẹ́ eré ìdárayá tó tẹ́ ẹ̀ ń jó.
Eré ìdárayá.
Nínú ijó tí yín, ẹ tún ṣe eré ìdárayá tó ń tọ́jú ọkàn àti gbogbo àgọ́ ara wa látorí dé sàlẹ̀. Ní báyìí, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tí mo sì ṣèlérí fún àwọn ará ilé ká tó lọ fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan ni pé àwọn àǹfààní, àwọn advantages wo ló wà nínú kí èèyàn máa ṣe eré ìdárayá yìí lóòrèkóòrè?
Ah, àwọn àǹfààní pọ̀.
Wọ́n pọ̀ rẹpẹtẹ.
Wọ́n pọ̀ rẹpẹtẹ. Because I find it difficult to see people who don't exercise. Exercise is very beneficial. It's absolutely important.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. I know there is pàtàkì, so I wanted to know the one that follow the pàtàkì.
Ó ṣe pàtàkì.
So, Ó ṣe pàtàkì and it's beneficial. That means ó benefits.
Ó ń tún ara wa ṣe, ó ń tún àgọ́ ara wa ṣe.
So it's absolutely very important and beneficial to do exercise, if possibly daily.
Lójoojúmọ́.
Lójoojúmọ́. Ó lè má jẹ́ very vigorous one every day. But ẹ mọ̀, aerobics, we have the low impact exercise, the high impact exercise. Ẹ get? But at least, ẹ má ṣe kẹ́, as in, let it not be like you don't do anything. Make sure you do something. You understand? Walking o, jumping o, dancing o, running o, gbogbo ẹ̀ ní exercise.
Ṣé exercise ní gbogbo àwọn yẹn náà? Kéèyàn máa sáré, kéèyàn máa fò sókè lójoojúmọ́.
Ah, it's an exercise. Like the jumping, we call it jumping jacks. Tí bá ní àǹfààní sí, màá máa ṣe gbogbo ẹ̀ fún yín. Ó wà very, very good. Now, you were talking about the benefit of exercise, the advantage of exercise. One of the benefit, the beauty of exercise is that it helps you stay sharp as you age.
Èèyàn máa wà
Bẹ́ẹ̀ ṣe ń
dàgbà sí.
Dàgbà sí, yes. You will be sharp. Eh? Exercise, there's no dull moment with exercise o. Ah, Wọ́n pè yín báyìí gbàgán. Your thinking, your learning, your judgment skill is sharp as you age. Now, one beauty thing about exercise is that it helps to reduce the risks of heart attack.
Heart
Bí ẹ ṣe sọ tẹ́lẹ̀, bí ẹ ṣe ń ṣe exercise, ẹ mọ̀ pé everything you're doing starts from, you're working to your heart, cardiovascular. That's why I was talking about walking. Now, people do even make mistake in this walking. Walking, a lot of people walk and I'm seeing them on the road. Maybe some of them, they don't want to go to gym. Some of them don't want to have a personal instructor. They be like, "I should be walking ni. Oh yeah, ká ṣáà máa rìn."
Ká máa rìn.
And I'm like, "Hey, if you walk like this," we have a lot of people, please note, We have a lot of people who are victim of bad exercise.
You will slum and die.
So you need to know the kind of exercise. Exercise is very important, beneficial for all ages, as in irrespective of all ages. But there are exercise recommended for each age. So we need to get this.
Àwọn eré ìdárayá wà tó jẹ́ pé kálukú ló ní irú gbèdéke tẹ̀. Ọmọ ọdún 10 ó ní exercise tó lè ṣe.
You understand?
Ọmọ 20 ọdún, ọmọ 40 years.
Àwọn ọ̀dọ́, Ẹ̀hẹ́, àwọn ọ̀dọ́, àwọn you know, so They have it.
àwọn ọ̀dọ́. Gbogbo wọn náà ní irú exercise tiwọn.
We have exercise for middle age. We have for the youth, please, because I know you must have laughed very well in your house.
For the youth.
It is therapeutic. I've told you before.
Wọn tí Laugh tó pọ̀.
Please, please, if you know how to do it, laughter is an exercise. Let me tell you now. So thank God that Kaftan TV, what's her name again?
Ìjíròrò òwúrọ̀. Ìjíròrò, you speak that one. Ìjíròrò òwúrọ̀.
Ìjírò ro Òwúrọ̀.
Ro òwúrọ̀.
Ah, ìjírò Ro òwúrọ̀.
Ro òwúrọ̀. Can you translate that one?
Excuse me.
That is early morning chat with Ola.
Ah. Early morning chat with Ola. She will say the Yoruba. Let me say it in English.
Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá.
So you see, that is why I am so happy when I see people like Ola who knows the significant reasons, who know the significant value of exercise or dancing or keeping fit and bring them to their station or their program to do this.
Tó ṣe ṣe pàtàkì ká máa ṣeré ìdárayá.
I want to celebrate her because she too, she knows that in fact, she's not a client, she's a sister. So she knows that if she's not fit, I would just
I will soon become a client. Máa tó di client.
You understand? Women make a lot of mistakes. I major, see, I do exercise for people, everybody, no gender is inadequate. Everybody, I do exercise for ọkùnrin, obìnrin àti àwọn ọmọ náà.
Ọkùnrin o, obìnrin o.
Mo máa ń ṣe exercise fún gbogbo wọn. So nítorí ẹ̀ lẹ máa ń rí pé Vicky, many a times you must have seen online, Vicky official aerobics instructor for Lagos Women Run. Vicky is official aerobics exercise, official aerobics and dance exercise for Lagos Kids Run. I was officially an aerobics instructor for Lagos Kids Run, where you have kids who come out to run for 5 kilometers race, marathon, all because they know that exercise is very significant for children. If you even go on my line, you will see. Sometimes I post where children must do exercise. I think today too is me, husband and children, we're doing the exercise. It's very important. So, but coming back to women, I love, or will I say I major on women. I am not biased now. I am not, some people say, "Ah, oh, maybe she's a feminist." No. Women are encumbered with a whole lot of tasks. We are multitasking.
Iṣẹ́ tá a máa ń ṣe
Ó pọ̀. Obìnrin lẹ máa rí pé ó pọn ọmọ sẹ́yìn.
Ló máa pọnmi.
Ló máa pọnmi, ló máa ṣe oúnjẹ, ló máa Ẹ̀hẹ́n, obìnrin ló ní fóònù ẹ̀ máa máa ring.
Máa gbálẹ̀.
Bó ṣe ń se oúnjẹ yẹn, ó máa mọ̀ pé ok, gas ló wà níbí báyìí, mo fẹ́ pick call níbi.
Fẹ́ pick call.
Ó máa sáré lọ sí maybe sitting room or ìta, ó máa lọ pick ẹ̀. Bó ṣe ń ṣe, "Ah, oúnjẹ mi wà ní orí iná, kó má lọ jóná." Obìnrin ló mọ̀, "Ah, my husband has gone to work, if I'm home, I need to put this on." Obìnrin ló mọ̀ pé, ah, àwọn ọmọ mi. But in that part, this is where I'm coming to. Àwọn obìnrin, a máa ń pápá gbàgbé ara wa.
A máa gbàgbé ara wa lẹ̀.
We have the tendency to take care of everybody and forget ourselves.
Àní.
I'm an instructor, professionally an instructor, certified instructor. It happens to me. So, as an instructor, it's not like I'm exempted. Ó máa ń ṣẹlẹ̀. Because even as an instructor, nígbà mi gan, tí ó bá jẹ́ pé nítorí iṣẹ́ tí mo máa ń ṣe yìí, I'm sure that maybe mo ní máa ṣe anything.
Ẹ ti máa gbàgbé.
Because ìgbà tí mo máa, obìnrin ló ní, we are just multitasking.
Tó pọ̀ jù láti ṣe, bẹ́ẹ̀ ni.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀.
So I major with women, so I am always looking when I'm seeing a woman, especially some that they just say, "Ṣebí èèyàn tó ti jẹun yó ló máa ń ṣe exercise." I always get angry. Like, excuse me, must you have the plenty money? Some of them, even to their eating. Obìnrin, we have a whole lot to do to ourselves. Majorly, see, if you look at the death rates, let me not start with that before they now say, "Okay, Vicky, you have started another one. Let me leave it." But the truth, It's true.
Death rate obìnrin ló pọ̀ jù. Bẹ́ẹ̀ni.
We need to take care of ourselves. We need to know that we are important. I tell women when I get well, even when I'm doing my exercise, I'm sure Ola, you know too. Whenever I'm talking self, sometimes I direct it to women. A lot of women do that mistake. We are making sure that everybody is fine. Bí mo ṣe sọ tẹ́lẹ̀. But tẹ́ bá wá wò yín now, ẹ má gbàgbé o, obìnrin a máa ń ṣe make up gan. Bí mo ṣe wá sí studio nísìnyí, wọ́n ti make me up. Bí mo ṣe wá kọ́ nílé o, wọ́n ti tọ́ mi sí, you understand? Wọ́n ti make me up. Tó bá yẹ pé mo ní spot kan tẹ́lẹ̀, makeup artist bá mi close spots. Kò sí anybody tó rí yẹn. That is how it is in our health with women. We cover a lot. Sometimes we even want to cover when even a woman is violated at home and all stuff. We use the cloth to package it and come. And meanwhile, you are hurting. Let me tell you something. When you are exercising, you're not just exercising physically. That's why I talk about mental health. A lot of women have mental health issues. A lot of women have emotional issues.
Bẹ́ẹ̀ni.
You see a woman, when you leave a woman to herself, a woman to herself, irrespective of any position, some women break down.
Bẹ́ẹ̀ni.
Because wọ́n máa wá, ìgbà yẹn ló máa rò, wọ́n máa wo ara wọn, wọ́n máa, "Ah, I'm not achieving anything."
Anything.
So I really focus on women. I have helped over thousands of women to become a better version of themselves.
Women.
Because while you're doing this, don't forget, even as you are cleaning the house, that was one of the things I spoke when we had one of the conferences.
Bá ṣe ń tún lè ṣe.
Even when you are sweeping the house, don't forget that even while you're taking care of the kids, take care of yourself.
Take care of yourself. Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Àlejò mi, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ tá a bá padà dé. Gbogbo nǹkan tí àlejò mi ti ń sọ látàtàárọ̀ ni pé ìdí tí àwọn fi wò pé, káwọn jókòó sí apá àti ọ̀dọ̀ àwa obìnrin báyìí ni pé àwa obìnrin, nǹkan kí lọ́kọ mi máa jẹ, kí lọ́mọ mi máa jẹ, gbogbo nǹkan tá a máa ń rò nìyẹn. A kì í rò pé báwo la ṣe fẹ́ tọ́jú ara tiwa gangan. Tẹ bá wá wo bí àwọn èèyàn ṣe ń kú, obìnrin ló pọ̀ jù.
Obìnrin ló pọ̀ o.
Òun ni àlejò mi wá ń sọ pé ìdí gangan táwọn fi wò pé káwọn tiẹ̀ lọ major ni pé kí obìnrin máa exercise n tó dáa ni. A ṣì ń padà bọ̀. Wọ́n sì máa sọ àwọn irúfẹ́ exercise kéékèèké tá a lè ṣe láàárọ̀, tá a lè ṣe lọ́sàn-án, tá a lè ṣe lálẹ́. Wọ́n yìí máa sọ gbogbo ẹ̀ fún wa. Ṣùgbọ́n, ìyá wa, èmi fẹ́ ká dé òkè lọ́hùn nísìnyí. Ká lọ tí ẹ̀ wò lára àwọn exercise kéékèèké tẹ́yin náà ti ṣe fún àwọn èèyàn. Ká lọ wò ṣé lára ẹ̀ wà nínú fídíò tá a lè wò nílé.
Yes, wọ́n pọ̀, Wọ́n pọ̀.
Ó dáa, àlejò mi ní ká lọ wo àwọn exercise kéékèèké táwọn náà Àti ijó tí àwọn ti bá àwọn ènìyàn ṣe káàkiri.
Àwọn exercise àti ijó wọ́n pọ̀.
Àwa náà bá bá sì ṣe ń wo exercise yẹn, jẹ́ ká máa ṣe fúnra wa, ká máa tẹ̀lé wọn.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. Ẹ kú kalẹ̀ yẹn ará ilé, ẹ má tí lọ sí kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Òun náà lẹ́wà lóore ní. Ṣé ẹ̀yin gan ṣe ti ṣe eré ìdárayá tìyín nílé? Torí pé àwa gan ṣeré ìdárayá tiwa nínú ilé agodo wa níbí báyìí. Àlejò mi, tí wọ́n sì jẹ́ dance instructor and aerobic fitness, àbí bó lẹ ṣe sọ? Aerobic tutor. Wọ́n sì wà ní ìkàlẹ̀, mọ̀ pé lórí Kaftan Television Yorùbá, àti bẹ́ẹ̀ gbọ́ èèbó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn sì wà kalẹ̀. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.
Ẹ ǹlẹ́. À ń sọ̀rọ̀ lọ nípa eré ìdárayá, àwọn ọ̀nà tó ń gbà ń ṣe ọkàn wa lóore, tó ń ṣe ọkàn wa ní àǹfààní. Ẹ sì ń ṣàlàyé fún wa pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá àwa obìnrin, a máa ń gbàgbé ara wa.
A máa ń gbàgbé ara wa.
Òun lẹ̀yin ṣe nífẹ̀ẹ́ láti máa ṣe solicitor advocator.
Ah, advocator.
Fún àwọn obìnrin.
Oh my God.
Kí wọ́n máa rántí ara wọn. Ẹ yé jẹ́ á mọ́ gbàgbé ara wa kalẹ̀. Ní tí àlejò mi tí wọ́n ti ń ṣàlàyé fún wa. Èmi sì wá ń wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà pé ó dáa o.
Bí ẹ ṣe ń kọ́ wa bọ̀, wípé àwọn exercise wà tó jẹ́ kéékèèké ta lè ṣe bá tí ẹ ṣe àwọn tó wà, tó lágbára, tó jẹ́ àwọn kéékèèké. Bóyá ká bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Àwọn exercise wo la lè ṣe níbẹ̀rẹ̀? Then, ìbéèrè mi kejì lélẹ̀ mi ò fẹ́ gbàgbé. Nítorí ìgbà tí ẹ̀ ń bá wa sọ̀rọ̀ náà, ẹ ní bad exercising wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì máa ń ṣe mistake yẹn láti máa ṣe bad exercising. Bí ẹ ṣe sọ pé ẹ jẹ́ máa rìn, ṣèbí wọ́n ní ká rìn. Tẹlomi ò fi rìn tí ó fi yíbọ́, tí ó fi ṣubú. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kí ni àwọn exercise kéékèèké ta lè ṣe?
Okay, àwọn exercise pọ̀ tí a lè ṣe. Kò ń ṣe dandan kí ẹ ṣe tó ní agbára púpọ̀, ẹ get.
Tó lágbára.
So, èyí tó ṣe pàtàkì ni pé kí ẹ máa ṣe exercise. Ó lè jẹ́ pé, okay, like you're a very busy person and you go to work very early, you come back very late and all stuff. So, Vicky, how do I keep fit? You can still make out time to do your exercise. Let me start with this. If you don't take time, if you don't make out time for your wellness, please note it, read my lips. If you don't make out time for your wellness, you will make out time for your illness.
Ẹ jẹ́ kí èmi ó túmọ̀ ìyẹn, ó ṣe pàtàkì. Wọ́n ní tí a bá fi àsìkò sílẹ̀ fún ìlera ara wa láti wà ní pípé, a máa fi àsìkò sílẹ̀ fún àìsàn.
Which is not good.
Tí ò sì dáa.
So, some of the exercises you can do is walking, but you know, I've already said there are people who are victim of wrong exercise. Walking is a cardiovascular exercise. It helps the heart too. Now, walking, brisk walk, power pace walk, we have this, I don't have the time to, you know, demonstrate. But you know, walking, the parallel from looking forward and walking for health. You are not walking because you don't have transport from one bus stop to another.
Another.
You are not walking because you feel you have the strength to walk, but you are walking for health. You need to be conscious. That's why most times when we tell them, have this fitness watch and all stuff, or the wristband, it's just for them to be able to tell. You know, there are some times that you think you have walked 100 miles, and if you are having the accurate one, tẹ́ bá check by, ooh, ó máa sọ fún yín pé ẹ ti ṣe nǹkan kan. You understand? So you can also dance. Ah, my sister, my brother.
Ẹ dúró ná kẹ́ tó dance. Walking for health yẹn, báwo lèèyàn lè ṣe máa ṣe? Téèyàn ò fi ní máa walk in the wrong kíní.
Okay. Tá bá dúró, ẹ máa dúró straight. Ẹ máa ní focus. Now, I want to walk from Ogba to
Agege.
Agege. Kí ni ìdí tí mo fẹ́ fi walk? Ìbéèrè tẹ́ máa béèrè lọ́wọ́ ara yín ná. Kò ṣe pé torí ẹ fẹ́ lọ kí Ọlá ní Agege, ẹ wá wò pé, ah, ṣe bá sọ pé ká máa walk exercise náà.
Kò dẹ̀ kúkú sówó ọkọ̀.
Kò dẹ̀ kúkú sówó ọkọ̀, ẹ ti get ẹ̀ tán. Ah, maybe mo ní owó change kan tí mo ní máa fi sí àpò, màá dẹ̀ walk. Ìgbà tẹ́ ẹ máa walk yẹn, tẹ́ ẹ bá débẹ̀, ẹ máa lọ mú malt, ẹ ti bàjẹ́ ná. Ṣé ẹ get? So, ẹ ti béèrè ara yín pé kí ni ìdí tí mo fẹ́ fi walk?
Ẹ máa mú malt
Now, you know, I am taking this as a challenge for my health. So, straight here, ẹ ní focus, and you're walking, your hand, your leg is taking. That's what we call the brisk walk. You are taking it. The power pace walk is another type. That's why I said even in walking alone, ẹ rí pé nínú exercise a ní wọn. In fact, even in my area, àwọn nǹkan tí mo máa ń ṣe yẹn, tí bá fẹ́ ṣe, mo máa ń sábà sọ pé ẹ ṣe exercise díẹ̀ because mo mọ̀ pé ó wà pàtàkì náà that these things are very, very important.
Very, very Important.
Then back to the kind of exercise you can do. Dance, dance, dance. Ah, ijó. Ẹ wo, ẹ fi orin Jésù, you know, play it, dance, dance, give your As in, sweat it out.
And sweat.
Do you know only that 30 minutes dance, 30, ẹ má wulẹ̀ ṣe 30 minutes, kẹ́ ẹ sọ pé ẹ má ní time yẹn, ẹ ní, ẹ are very, very busy. Let me not speak the Yoruba that I don't know. You are very busy. 5 minutes of dancing alone, tẹ́ ẹ bá ti sweat ẹ̀ tán, tẹ́ ẹ ti mọ̀ pé ẹ ní lọ fi ẹ̀bà kan fi lọ bàjẹ́ o, because nǹkan tó máa ń wà tí ò dá nìyẹn.
Ti Tẹ́ o.
We need to, aside eating, aside exercise, we need to talk about eating too.
Tàbí ká má lọ fi, soft drink.
Eating is a very, very integral part of exercise.
We do a whole lot of mistakes.
Mistake.
People eat wrongly. Now, for you to be calories deficit, for you to be able to burn out the weights you want to. Some people make a mistake. Let me correct this motion. That you are big body structure does not make you healthy or does not make you unhealthy. That you are tiny, let me put it in normal language o, that you are very slim, you are figure 8 abi figure 20 that you call yourself, does not make you healthy. The question to you is, what is your BMI? Your BMI is your body mass index. It tells you if you are healthy, if you are underweight, if you are slightly obese, if you are obese, if you are overweight. All these things are to be checked. You need to check your BP regularly.
Ìfúnpá yín.
You need to go for regular checkup. That's why I said it is a very, very important and beneficial thing to do. Because you're talking about your, à ń sọ nípa ẹ̀mí bíbáyìí.
Ẹ̀mí àti ìlera ara wa.
Kò sí duplicate. Kò sí bí pé a máa lọ sí Ayége lọ ra duplicate ọkàn, kò possible.
Kò sí.
Tẹ́yàn bá ti ṣe báyìí, may her soul and may his soul rest in peace ni o.
Ló kù.
And lórúkọ Jésù, a máa a máa pẹ́ láyé, you understand?
A máa pẹ́ láyé, a máa dàgbà.
You understand? So I always even, like I said, the challenge I usually have is you see some people, they'll tell you, especially like in the kind of area I live, you ah, ṣé bí èèyàn tó ti jẹun yó ló máa ń ṣe exercise? Ah, yeah. And I'm like, okay, tẹ́ bá máa fún wọn lóúnjẹ náà, ẹ fi ìyẹn, ẹ fi sọ fún wọn pé ó di pàtàkì o kẹ́ ẹ ṣe ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe exercise.
Ó ṣe pàtàkì. Kẹ́ ẹ ṣe Exercise.
You can dance, you can walk, you can decide to want to take it more. You can skip. Skipping is a very good exercise too. Skipping kò ṣe dandan. Well, a máa sọ pé ó ṣe pàtàkì kí ẹ lọ ra skipping rope, but because eléyìí tí Kaftan TV gbé mi wá nísìn, mo máa ń sọ ní everywhere tí mo máa ń lọ, but ó ṣe pàtàkì kí n sọ ní Kaftan TV náà. Àwọn ẹlòmíì máa ń lo, wọ́n máa ń sọ pé, ah, nítorí owó, nítorí ẹ̀ lọ́ọ́ fi ń ṣe exercise àbí lọ́ọ́ fi ń ṣe ìdárayá, àbí báwo lẹ ṣe pé Eré ìdárayá.
Eré ìdárayá.
It's not until you have plenty money. It's not until you have plenty money. Now, for you, the key to muscle gain or weight loss is not just the exercise and calories. It's the hormones optimization. It's for you to be able to get yourself well.
Wellness èèyàn.
Wellness yẹn ló ṣe pàtàkì. That's why I preach wellness. That's why I preach health. You understand? I necessarily not tell you you need to do 1,000 this, 20,000 that before you stay healthy. My own is that you are staying hydrated, which is the water. You are taking your water well.
Máa Momi dáadáa.
Ẹ máa momi dáadáa. Water alone rejuvenates. Irú èmi nísìn, mo máa ń momi gan. Mo máa ń momi gan. Ẹ baálé ilé mi mọ̀. In fact, ẹ mọ̀ pé when you have tap in all the whole house, mo máa ń ṣe nǹkan tí ò dá kí n sọ kí n tú ara mi níta. Nítorí mo ní tap in all over the place. Instead of me looking for one bottle to carry water and all of what I do is that, ah, I just put my hand.
Just put your
I will drink the water very well. Ìjọ tí baálé ilé mi mú mi báyìí, like, eh, which one is this one? I say so that I can stay hydrated ni. Omi ṣe pàtàkì ní ara o.
Àgọ́ ara wa.
You understand? You stay hydrated, you check your BP, you do your exercise. Exercise, I have broken it. It can be the stretch, it can be the dance. Just do the one that, pick the one you can do. Nǹkan tí mo máa ń sọ fún àwọn èèyàn nìyẹn. Ẹ choose tí ẹ mọ̀ pé ẹ lè ṣe, tẹ́ ẹ lè continue.
Agbára yín gbé.
Continuity matters. Ẹ lè ṣe lénìí kẹ́ ẹ sọ pé ẹ ṣe lọ́la.
Ṣe lọ́la.
The repercussion ló máa ń bad. Nítorí ẹ̀ lè máa rí àwọn èèyàn máa sọ pé, "Ah, why am I not losing the weight?" Now, exercise is not just for you to lose weight. Mo máa ń sọ fún àwọn èèyàn, my own is that you are doing exercise to keep fit, to stay healthy. You understand? It is not just about weight loss or muscle gain. It's not about just, ah, ṣé nínú ara mi, mélòó ni ara mi tí mo fẹ́ ṣe exercise? Àwọn ẹlòmíì, wọ́n wà very slim, tó dẹ̀ wà overweight.
Slim.
So that's why I always tell them, go and check your BMI. Your BMI is just, ẹ máa lọ sí lab, wọ́n máa ṣe BMI, your age, your weight, your height. Wọ́n máa check ẹ. Tó bá ti gbé, wọ́n máa gbé one figure fún yín. Ẹ máa mọ̀, ìyẹn gangan ló máa jẹ́ kí ẹ mọ̀ pé, ah, mo wà okay o.
Mo wà okay.
Then ẹ̀yin tẹ́ ẹ wá wà okay yẹn, ẹ máa wá maintain ẹ̀. Ah, mo wà slightly overweight. It means that there is still Then you can still help it to back to the healthy. Ah, mo wà obese, you need to work on it. I am overweight, you need to work on it. It's not, it's just for you prioritizing your health. It's just for you not jobotizing your health. I don't know what is jobotize.
Kẹ́ má ṣe
Don't play card with your health.
Kẹ́ rí i pé ìlera ara yín ó wà ní pípé.
So
Gbogbo nǹkan tí àlejò mi tí wọ́n ń gbìyànjú àti sọ fún wa, wọ́n sì ti dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ah, àlejò mi, àsìkò mi sì ti sáré. Ó sì tún ní àwọn abala bòmíì tí mo fẹ́ dé nípa tiyín, torí a tún mọ̀ yín sí pé kẹ́ ẹ empower àwọn èèyàn lọ́tùn, kẹ́ ẹ empower àwọn èèyàn lósì. Bó ṣe jẹ́ pé ẹ̀yin fúnra yín gan máa sì tún lọ bèèrè láti ìta ni pé ẹ wá ràn wá lọ́wọ́ níbí, ẹ wá ràn wá lọ́wọ́. Ní ìṣẹ́jú kan, àsìkò mi ti sáré. Kí ni ẹ̀yin ẹ ṣe bára yín nídìí kẹ́ empowerment? Tá bá tẹ̀ bá tún wá padà wá, a sì tún wá sọ̀rọ̀ síwájú àti síwájú sí nípa ẹ̀.
Okay. What prompted me into empowering or giving out things? Okay, you know, there are some places you find yourself and you just know that God brought you here for a purpose.
Fún ìdí kan.
I've been involved in a whole lot of doing stuffs like that, you know, maybe joining one NGO on the co or co to do maybe sanitization for children, molestation, you know, like I joined a whole lot. But ìgbà tí mo wá find ara mi ní Àdìyàn pẹ̀lú family mi, Àdìyàn, Àgbàdo, Ogun State, mo wá rí i pé ó bẹ̀rẹ̀ ní ìgbà kòró. Èmi jẹ́ èèyàn tó jẹ́ pé tí bá ti kúrò ní àárọ̀ kùtùkùtù, ó lè di alẹ́ pátápátá tí mo máa kí n tó dé.
Ó di alẹ́ kẹ́ tó dé.
So a lot of people don't really know me. So when we had that pandemic, coronavirus pandemic, ẹ mọ̀, there's no how I will still have to exercise. But this time around, I am following the precautionary measure. So mo wọ mask mi. Now, tá bá ń exercise, you don't necessarily need to wear your mask. So, but you give distance. So bí mo ṣe ń lọ yẹn, mo wá rí àwọn, oh my God, I'm like, the hunger here is too much.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
And gbogbo ìgbà yẹn là ń gbọ́ pé àwọn people yìí ti fún wọn lóúnjẹ níbí báyìí, wọ́n ti fún wọn lóúnjẹ, kò dẹ̀ débẹ̀.
Kò dẹ̀ débẹ̀.
So àwọn ẹlòmíì wọ́n wá ní mind yẹn, wọ́n wá bá mi. Níjọ́ kan ní ẹnìkan ó wá bá mi gan, ó tún sọ pé èmi ni government, kémi jọ fún wọn ní oúnjẹ. Ah, hey, èmi tí mo wà níbí báyìí gan, èmi náà need oúnjẹ.
Tí oúnjẹ jẹ.
So, and by that time, my family did something. We gave out a little, but little yẹn tá a fún, ah, Sister Ọlá, tẹ bá rérò, mo kọ́kọ́ rérò náà, mo wá sá pé kí ló ṣẹlẹ̀?
Kò tó nǹkan kan.
Èrò bíi 20 la fẹ́ ṣe. Ó wá di pé wọ́n á béèrè pé láti bo àwọn ẹlòmíì wọ́n ready kan wá láti Ìkẹjà wá gba oúnjẹ ní ọgbà. Ah, mo wá sọ pé eléyìí, this is My hand, you know, I can't do this alone.
Apá yín ò ká.
So mo wá padà wá sí social media. You know, this social media is very good. It's good, and we also have the bad side.
Quote.
So mo wá jáde, ah, at least ó dáa kẹ́yàn náà ní orúkọ tó dáa. Bíbélì sọ pé orúkọ tó dáa, continue it.
Bẹ́ẹ̀ ni, ó dáa bẹ́ẹ̀ náà.
You understand? So because of good name and, you know, integrity, mo sọ pé, ah, at least o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn iṣẹ́ tí mo ń ṣe, kò ṣe pé ẹnìkan máa sọ pé mo ti jalè àbí mo ti jalè. Ah, kí n jáde kí n sọ pé, ah, àwọn nǹkan kan wà o, mo run foundation o, because a lot of people are mistaking it that Vicky has a foundation. I don't have a foundation. I am just one lady who decided, who has allowed God to use her. You understand? I'm not this kind of person that have given food and now decide to turn it to a foundation. No. But so far, we have done a whole lot. We gave food during coronavirus. Over 400 people got food, families, and it's not just specified to a set of people, widows, widowers. Then year yìí 2021, mo gbọ́ Ọlọ́run sọ fún mi pé òun fún àwọn èèyàn lẹ́ja jẹ, kọ́ wọn bó ṣe pa Ẹja náà.
ẹja.
So, ah, how do I start? You know, when is God, He will bring everything to pass to you. You know, ó máa jẹ́ kó easy, because mo rántí pé ìgbà tí Ọlọ́run sọ pé kí n ṣe kíní yìí, gbogbo ibi tí mo ń bẹ̀rù yẹn, I had to call some people who are into all these things, and one particular person told me, he said, "It is, Vicky, you are scared." I remember that word. He said, "It is because it's God. That's why you are scared. Because if it is not God, you won't be scared." And láti gbà yẹn, ẹ mọ̀, ẹ rí náà, mo máa ń jáde síta, "Ẹ jọ̀ọ́, ẹ help me o, ẹ mo fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́ o, mo fẹ́ fún wọn ní oúnjẹ o, mo fẹ́ kọ́ wọn nìkan."
Ọlọ́run dẹ̀ ń ràn yín lọ́wọ́.
And I'm so grateful. I want to use this opportunity to say thank you to everyone who has taken it upon themselves, Everyone who has in one way or the other supported me, Vicky, or Stay Fit to Vicky, to reach out to people in Adiyan. Adiyan ni o, Àgbàdo Adiyan, and I'm grateful.
Olúwa ṣeun. Ẹ ṣì máa padà wá sórí ètò yìí lẹ́ẹ̀kan sí ìyá wa, torí gbogbo ọ̀rọ̀ tá a tiẹ̀ fẹ́ sọ, a lè sọ tán. Ẹ̀yin kan ní fitness Ti instructor ti madam ìyá wa àgbà pátápátá ní gbogbo Èkó.
Yes, o. Instructor.
Ọlọ́run á máa ràn yín, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Lagos State. Ẹ ṣé, ẹ ṣé.
Láṣẹ Ọlọ́run. Ẹ bá ń sọ gbogbo ibi táwọn aráalé ti lè bá yín pàdé, àsìkò wa ti sáré.
Okay, to know more of Vicky, you can go on Facebook, Instagram, YouTube, all the social media.
Facebook, Instagram.
I still remain my name, Vicky Dancer Akingbade. I needed to put the Akingbade so they don't know I'm lost too. So, Vicky Dancer Akingbade, Vicky Dancer.
Vicky Dancer.
You know how to spell dancer. Akingbade, Akingbade.
Akingbade. You can spell that one.
D. Yes.
You can say Akingbade.
Yes.
And you cannot speak Yoruba.
Ah, You know, Ondo people, their language too is different from the normal Yoruba.
Ó dáa.
People should leave me alone.
Ẹ̀yin ará ilé, òun ní ká jẹran pẹ́ lẹ́nu fọ̀fọ̀ jẹ́. Ah, Yorùbá sì máa ń sọ̀rọ̀ kan wá ní kí n dùn púpọ̀. Ṣókí báyìí, òun náà ni ọbẹ̀ oge. Ó sì dá mi lójú pé a ti rí ẹyọ kan tàbí méjì gbámú nínú ọ̀rọ̀ tí ìyá wa ti ń bá wa sọ látàárọ̀. Wọ́n ní ìlera ara wa ó ṣe kí ni?
Ó ṣe pàtàkì.
Ẹ má jẹ́ ká fi ṣe eré.
Got that.
Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ, tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lórí Kaftan Television Yorùbá, @KaftanTV náà ni. Tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, @ỌláỌ̀nàbàjọ. Gbogbo social media handle mi pátápátá. Tí a tún fi máa fi pàdé yín láàárọ̀ láyé àtayọ̀ náà ní kẹwàá kẹ máa gbé nínú àlàáfíà. Vicky, bá mi sọ fún ara rẹ pé bye bye.
Bye bye. Stay fit, stay healthy, stay alive.